Wa sallim. Lára aṣẹ́ tó lóore jùlọ, òun náà ni máa fi àsàlátù ránṣẹ́ sọ́sẹ́lá Muhammad. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ń sa ohun gbogbo nǹkan tó o bá ní fún mi ní ráìsì jẹ, tó o ní fún mi ní chicken jẹ, má tún sa àwọn àsàlátù fún Ànábì. Ẹ jẹ́ ayé òǹbó ẹ̀ka máa gbọ́ lókè sẹ́mà. Allahumma salli.
Allahumma salli.
Ala Muhammadin.
Ala Muhammadin.
Wa ala ali.
Wa ala ali.
Muhammadin.
Muhammadin.
Wa ashabi.
Wa sahabi.
Wa sallim.
Wa sallim.
Adá ọpẹ́ fún Ọlọ́run o.
Alhamdulillah.
Jẹ̀mẹ́ ẹ̀jẹ̀ adúgbẹ́.
Alhamdulillah.
Ẹ jẹ́ kí ó hàn pé ọpẹ́ wo yìí sọ pé ẹ túláàsì.
Alhamdulillah Rabbil alamin.
Kí ló dà ní dúpẹ́ fọlọ́run? Ságbára wa leléyìí ni, ṣètò owó ni, àbí tàlàáfíà ní ọjọ́ wa lójú tá a fi ní dúpẹ́? Mélòó mélòó ẹni ó wù náà kó náà wà láàyè yìí lónìí ní déédéé àsìkò yìí, Ọlọ́run ní kì í yá. Ká ní towó ni, ó ti kówó lẹ̀. Ká ní kára nǹkan ni, ó ti dẹrù lẹ̀, àmọ́ Ọlọ́run ní kò tí ì yá. Ọba tó wá ní kásìkò dáadáa tí wọ́n tó àgbálérò, ó sì jẹ́ ó ṣeé ṣe. Ẹjọ́ àsìkò àlẹ́.
Alamin.
Wa inna insha Allah bikum lallahikun. Assalamu alaikum.
Assalamu alaikum.
Ahla diyari min almu'minin wal muslimin. Yarhamullahu almustaqdimina minkum wal mustakhirina.
Wal-mustakirina.
Wa inna insha Allah bikum lallahikun.
Wa inna insha Allah bikum
Lallahikun.
As'alullaha
As'alullah
lana wa lakum al-afiya.
Lana wa lakum Al-afiya.
Èyí tá à ń sọ ni wípé ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá àwọn tí wọ́n sùn sójú ìjà, kọ́lọ́run kó bá ní kẹ́ wọn. Wọ́n kú sójú ọ̀nà la ilaha illallah. Wọ́n kú, wọ́n sin wọ́n láì pààrọ̀ aṣọ tí ń bẹ lọ́rùn wọn, láì kírun sí wọn la. Torí pé irun tá à ń kí sókù la, mùsùlùmí là máa kí sí. Bí kò sí pé a lọ a ṣàdúrà fáwọn òkú, kọ́lọ̀ wọn kẹ́ wọn, kọ́lọ̀ wọn gẹ̀ wọ́n, and the reward, Ọlọ́run máa reward àwa ló bá tán. Kéèyàn wá lọ bí sàárè kó lọ máa seek fún nǹkan kan fún help, àbí kó lọ máa tàwáfù sàárè, àbí kó lọ máa tọrọ orí sàárè, ṣírùkù ni o. Ọlọ́run ní làyín ashrakta la yahbatanna amalu. Ọlọ́run lẹ́ni ọba ṣẹbọ, iṣẹ́ rẹ̀ ó bàjẹ́ láyé dálé kìámà. Tó bá kírun, Ọlọ́run lóhun ọ̀fẹ́. Ọlọ́mọ́kà, Ọlọ́run lóhun dàlú láyà. Ọlọ́run má daṣẹ́ wa lù aláyà. Bá a ṣe wí náà ni pé assalamu alaikum.
Assalamu alaikum.